Hi there, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and where you are watching me from right now. God bless you for joining me once again for another update. You know what we do on this platform already. We just talk about issues, trending matter on the space of social media. That is what we do. So thank you for joining again for this update. Yes, we are still on Justice for Mohbad. And you know, recently a lot of news has been flying around social media space about the funds raised for Justice for Mohbad. And it has been reported based on the news that is flying around that the money has been misappropriated, that some people have squandered the money, and that now people are already reacting, and there is a lot of bad boost among the hosts of Justice for Mohbad. And yes, there have been a lot of back and forth on this particular matter because the hosts, they are already dragging and tackling themselves about this particular case. Now, the people are really talking about this particular matter is people are really dragging Baba Mohbad, Mr. Joseph Aloba, Gurexy, and Muyiwa. Now, a lot of people are also fingering that BukkyJesse as touching the gold fund that was raised for this justice, this case. And now it is getting more heated and more hotter as YeyeKudi has come out boldly, and this particular chat, it was so explosive that every detail was revealed in this particular chat. Mama YeyeKudi has come out now to drag BukkyJesse into this matter. According to YeyeKudi, BukkyJesse actually know more about this fund, and she also joined Baba Mohbad, Muyiwa, and Gurexy to squander the justice for Mohbad funds. So a lot were said in the chat, and a lot of secrets were revealed about BukkyJesse the and been happening before. So I want us to go there and listen to these details because a lot were said in this chat that I will not be able to say. So, but I want you to watch this video from the beginning to the end so that you can really understand the full gist about this matter. So, guys, I want us to go there now and listen to this chat. YeyeKudi versus BukkyJesse. It's like the battle has just started, and we follow it to the end. So, guys, let's go there. God bless you.
I learned she then said, sorry, sent. I learned she then said, okay, then myself and my friend then said, okay, I told Mr. Muyiwa, I think that was one first mistake I made, because I said I cannot be an intermediary, because she said she doesn't want to be talking to them and she wanted to remain behind camera because of her profession. Do you understand? Yes, she's a lawyer, but the job she's doing where she is, she needs to go underground. Do you understand? You know? So I now said, ah, could work. I can't be doing... Most of the time, ask her, when we even need to talk, we can't talk until weekend. Because during the day, I am busy. You know, in the night, it's a different time difference and everything. So I said it's not go work, America and everything. I said, no, best thing. I told Mr. Muyiwa, I said, no, let me connect you people so that you people can be talking to each other. I will just make sure that my own friend now, I make sure, I now told her, I said, this is one thing I will support you doing. She said, she told me with herself, I will buy tickets for Baba Mohbad. And where Baba Mohbad will stay in Abuja, I will make sure I fund it, as in get him a hotel. Then she then said to me, that's it. I then said, then Mr. Muyiwa told her that Gurexy will be going. I then told her, he can to fly away from Mecca.
I told her, I said, do not pay for Gurexi. I hope ẹ̀yin Brumpa, Gurexi ọmọ ọ̀dọ̀ ẹ̀yin olè méjì, ṣe mo òpó sọ fún ẹ. I said, don't pay. That is how close we are. I said, don't pay for Gurexi. If they have to pay for Gurexi, they should take from Justice for Mohbad's wallet. Which in the end, I don't know who paid for Gurexi, but I know my friend didn't pay. And I didn't just suggest to pay. I just told her, do not pay for Gurexi. But when I got here, my friend then flew from Saudi to Abuja. And my friend was now communicating with me from Abuja. She flew and went to meet Baba in Berekete. But she did the connection, made sure that ìrìn ẹ̀sìn, you know, Bukky, àwọn tó ń ta ata, tó ń ta tomato, àwọn bíi sense ẹ̀ ló rán lọ sí Berekete. They went there and they were queuing, connectionless. It's not about èrò. It's about who you know. It's about èèyàn. Èmi ní èèyàn, mo ò ní èrò. Òun rán tomato seller. Àwọn tó ń ta tomato bíi titi ẹ̀, àwọn dropout. They went there and they went to queue on the queue of hundreds and many people. They did not, àti jù wọ́n lọ ni wọ́n bá lọ. Àìmú nǹkan kan bọ̀ ni wọ́n bá dé. And she was already been shouting on her, I will take it to Oriyomi. I will take it to Ah, Ṣọ̀pọ̀nná pa kíní kan, kíní kan. In the end, all this shouting and all this screaming and all this spitting on your social, on your page, has it brought justice? Have any day, any time, have they called you to the court to say, ah, for cursing on Adura, for cursing on Liam, for cursing everybody in justice for Mohbad? Therefore, we are going to give Mohbad, we are going to declare the person that charge that person to court, and this person is going to jail. Has it end us anyway? No. In fact, many times, that Brekete man through subs, he said, all those things they are doing on the social media is noise. Is Bukky ló ń bá wí. Man yẹn sub Bukky more than 100 times. All the things that they are doing on the social media, no, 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 don't bring it here, don't check, I don't want to hear it. Bukky ni. Because everybody knew her as a noisemaker, just shouting and cursing. Èpè nìkan ló ṣẹ́. Roof ẹ̀ ń bẹ̀dẹ̀ lè pè yẹn dúró sí tó ń jábọ́ lé lórí ń bẹ̀. Gbogbo èpè tó ṣẹ́ Bukky, sọ fún mi ta ló mú. Ìwọ ló mọ ibi tó ti mú ẹ nà. Gbogbo ẹ̀ ló mú ẹ lórí, ló mú ẹ lẹ́nu, ló mú ẹ lẹ́sẹ̀. Mo rí ẹ níbi tó ti ṣe gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Gbogbo ayé ṣe gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Gbogbo ayé. Lọ wò ó, ó jọ ẹni tí èpè ń jà. Bí ẹsẹ̀ ṣe rí, bó ṣe rí, ojú ẹ ń bẹ́ sà. Ojú ẹ ń bẹ́ sà. In fact, Aunty Ramota, tí ẹ ò bá ń ṣe pé ó kéré, ó fine jù ẹ lọ 1 million times. Aunty Ajara, ó better jù ẹ lọ. Màá yìí mú Aunty Ajara, màá á yìí rí ọkọ, á yìí rí èèyàn, á yìí rí àwọn èèyàn báwọn ṣe. Ìwọ ń jó gọ̀gọ̀gọ̀gọ̀ kiri gọ̀gọ̀gọ̀. Èébú pọ̀ lára ẹ̀. Èébú tí ó bá ní èébú o, gbogbo ara ẹ̀, kìkì ara ẹ̀ láti orí báyìí dé èékánná ẹsẹ̀, dé ṣèpè, dé lùkẹ́, ó wàá wọṣọ tó báyìí, ó máa ń jọ Harry Potter's mother ni. Ó jọ eyín brùnpa. Orúkọ yẹn fìtì ẹ, eyín já mi lóko jẹ, eyín tí ó ti jọ èèyàn tó wà láyé bí ẹni tí ò sí. Ìwọ gbogbo èpè tó ń ṣe wọ ara ẹ, orí ẹ ń bẹ̀ ló ń jábọ́ sí. Ó ń padà roof, kò kọjá roof ẹ yẹn. Ìwọ ni èṣù má ṣe anybody. Ẹni tó ń ṣe bá tó ń ṣépè yẹn ni kó máa mú ni. Ìwọ ni gbogbo ẹ̀ mú. Ò rí àwọn èèyàn bá ẹ sọ òótọ́ ọ̀rọ̀ because nobody likes you, nobody loves you.
Nobody cares about you. Ó ń wò ẹ́ láwò sunkún, ó ń wòra ẹ láwò rẹ́rìn. Ayé ẹ̀ ń bàjẹ́ lọ. Ayé ìgbé ayé òun mi. Mi ò dẹ̀ pity ẹ because ẹnu ẹ ló ń pa ẹ lọ. This was how, and by the people she sent, ẹ mọ̀ àwọn pepper seller, àwọn tó yẹ pé bàbá Mohbad ní àwọn ò fẹ́ rí wọn mọ́, pé wọ́n wá ń wo kó òun, wọ́n ń wo fóònù òun. You can imagine, aka ṣe mọ̀ pé irú èèyàn tí ẹni tí Bukky, àwọn èèyàn bíi Gùrẹ́sì tẹ́ pé wọ́n kàn máa dúró sọ́nà fún bí Gùrẹ́sì náà ṣe máa ń rí bàbá yẹn fín nìyẹn. Gbogbo nǹkan tẹ́ máa ń gbọ́ pé Gùrẹ́sì, bàbá yẹn máa ń complain. Ọ̀rẹ́ mi gan, ọ̀rẹ́ mi mọ̀ sí àìmọye ìgbà tí wọ́n ń bá wọn parí ìjà. Gùrẹ́sì máa ń rude sí bàbá Mohbad. Ó rí bàbá yẹn fín ju bí Bukky ṣe rí bàbá yẹn fín ni Gùrẹ́sì náà ṣe rí bàbá yẹn fín. Nítorí bàbá yẹn náà, àwọn tó bá gbóbìnrin tó gbogbo bá ṣe wà níbà, tó bá gbóbìnrin tó bá ṣe gbogbo ẹ̀, Gùrẹ́sì náà ìyẹn á máa jẹ pepper soup. Bó bá fẹ́ pa bàbá Mohbad, wọ́n kàn máa ń gbé pepper soup fún Gùrẹ́sì ni. Anybody tí ó bá ti ń bá bàbá Mohbad ṣe, wọ́n máa fún Gùrẹ́sì lówó. Bukky, just to get information, Gùrẹ́sì máa fún Bukky ní information. Gbogbo nǹkan wọ́n ti mọ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. They held on to that man. They held on to that man, held him hostage because àwọn náà wo wùwà ẹni tí ọmọ ẹ̀ kú. Wọ́n wá ń lò ó against wọn. Gbogbo ẹ̀ ní Bukky mọ̀, gbogbo ẹ̀ ní Gùrẹ́sì ti sọ fún wọn. They are now holding him because if she talk, na to come disgrace am. Ní kíni? Ní kíni? This is how my friend then took Baba, and she was now insisting. Ask her. She knows. Èmi ò dàbí ìwọ. Ask her. In fact, we did it to an extent. We planned it myself, my friend, Mr. Muyiwa, and because Guresi needed to go with Baba Mohbad. Àwọn ọ̀rẹ́, àwọn tèmi nínú Justice for Mohbad, I didn't tell them. I never opened my mouth like this to tell Bossman, Lady Ryan, J Blinks. They just saw Baba Mohbad on Berekete. I did not open my mouth to tell them anything. Mo kàn wò báyìí ni. If it's Bukky, before Baba Mohbad, a ti gbé wọn sínú plane. Mo ń lọ́wọ́. She's always the one coming to shout on the social media. In fact, Bossman was shocked to hear that the Baba Mohbad getting to Abuja. I know about it. I never opened my mouth like this. So when they saw Baba Mohbad at Justice at Berekete, she wanted to now start lying to people on her platform that, hey, a ti gbé wọn síbà. That was why Bossman told me that no, this is not good. I shouldn't allow this girl to be going everything she wants to just be coming to talk, talk, talk on the social media. This bragging is too much. Bossman is the one that insisted that tell people what happened. I said, leave her, because ẹ̀yin lẹ ló ń gbọ́ nǹkan tó ń sọ. Abirùn lọmọ yìí, eyín já mi lójú kan, eyín burùpa, eyín tí ò já mọ́ nǹkan kan lójú tèmi. Wọ́n ní no, tell people. Then that's my friend. Ibi tára ara wa ta ó dùn. Ó really pain ẹ̀ into the bone marrow. Ṣe ló dà pé because ó ti lọ ń fọ́ fún wọn níbẹ̀ yẹn bẹ́ẹ̀ ni pé aláta tóun rán lọ tí yẹn ò mú nǹkan kan bọ̀ àti ju ara wọn lọ ni wọ́n bá lọ àìmú nǹkan kan dé ni. Kó ti rò pé kò mọ bí bàbá ṣe débẹ̀, kò mọ̀ pé ó involve mi. Múyìwá ò kì í lè sọ fún anything that involve me, kò kì í lè sọ fún, because that one is a coward, is a hypocrite, is ajẹnilẹ́sẹ̀, is arágàbàǹgebè, is ọkùnrin tí ò ṣe bí ọkùnrin, èèyàn bí obìnrin ni. So next thing, Guresi went to tell Westo then. One time you people heard me playing one voice note because it was meant to be a secret.
But before the Baba got there, Guresi ti lọ ṣẹnu fóró. Ó ti lọ ṣàmẹ̀bọ̀, just like his boss Bukky does. Just so that they will know that they know about it. Meanwhile, we said secrets. Then my friend told me, I sent a message to my friend. How did all these people get to know? What's happening here? My friend then said, ah, Guresi has messed up. They now told him to go and beg me. If my friend is not my friend, will they tell that your nuisance Guresi to come and be begging me? I didn't respond though, because it was meant to be a secret. Ó yẹ ká kí gbogbo kíní yẹn káwọn èèyàn kàn rí bàbá Mohbad, kí bàbá Mohbad dẹ̀ ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. In fact, when Baba Mohbad got to the hotel, Bukky was the first to post him when he was singing in hotel that my friend paid for, because she didn't know that èmi yìí, ọlá Ọlọ́run, ọlá ọ̀rẹ́ mi yẹn ni bàbá fi débẹ̀. Wọn ò mọ̀. Guresi ò sọ fún Bukky. Guresi send video of bàbá singing Olúwa ló ṣe kinní kan kinní kan. Bukky didn't know. And I was like, ah, why is Baba going to sing in the hotel? What is all this? We are looking for justice. Is this supposed to happen? Wọ́n wá stop ọ̀rẹ́ mi yẹn, wá stop wọn from acting the way Bukky. Ibẹ̀ ni Bukky ti, Bukky wá realize pé, ah, ọwọ́ mi wà ń bẹ̀, bí orí ẹ̀ bí wọ́n ṣe gún abẹ́rẹ́ wèrè síbẹ̀ nìyẹn. Àtijọ́ yẹn ni Bukky ti ń sunkún bí egbére tí wọ́n gba ẹyin lọ́wọ́ ẹ̀. That is why she's coming out to say justice for Mohbad money is what I used to go to Saudi. So what about my husband? That is why she's coming out to say it's not me that sponsored justice for Mohbad. I mean, to Berekete, Baba to Berekete. Who is arguing that? Ọlá mi, ọlá Ọlọ́run, ọlá ọ̀rẹ́ mi. Because my friend, but Mr. Muyiwa connected my friend to Bukky because of K-Crown, she went and said bugging K-Crown. I fought my friend. How dare you go and talk to that dirty girl? Ask her. Mo ń sọ lójú gbogbo ayé kẹ́ gbọ́ ni. Can you talk to Bukky? Who is she? Tó bá blog K-Crown, ó blog ẹ̀ nìyẹn. You are not meant to talk to her. Ẹ fẹ́ lọ máa bẹ Bukky. Who is Bukky? Who is Eyín Brumpa? Eyín já mi lóko jẹ. Eyín sọnù, eyín dànù, eyín fọ́ gbogbo èèyàn, fọ́ gbogbo everybody ní Manchester. Eyín ò mú nǹkan kan bọ̀. Eyín ṣiṣẹ́ cleaning for 30 years. Eyín bábù ìwé, intelligence, eyín ò ní. I was angry. Eyín ikú. I was angry with my friend. Because of K-Crown, ó lọ ń bá Bukky jẹ́, ó ní òun ò mọ̀. Suddenly ni baba Mr. Muyiwa, ibi tí Mr. Muyiwa, I will tell you that is what made me dislike Mr. Muyiwa till tomorrow. I said, how dare you connect my friend to Bukky? And you too, you were there. Sir. Kò wá possible mọ́ bóun máa ṣe já kúrò náà because ó ti connect to one already. And that got me really irritated that how can my friend, a woman of such caliber, stoop so low? And Muyiwa, who belongs to the category of Bukky, connect you to such person. Ó yẹ kó já kúrò ní pé ká má rí èèwọ̀, a kì í rí ẹbọra lọ́sàn-án gan. Ó yẹ kó já kúrò ní. Ó wá padà sọ fún mi, mo wá scatter pé no, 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 why did you go? So ẹ wá lọ ń bẹ̀ fún K-Crown, ẹ wá lọ ń bẹ̀ pé kó má bù wá. Ta ni òun? Who is she? Àtòun àti Mr. Muyiwa àti bàbá Mohbad àná káṣí ẹ kó sí lọ mẹ́ẹ́n, ẹ kó sí lọ ilé mọ nǹkan àṣírí tẹ ṣe sí lọ́wọ́. That is the story of that journey o. Àti ìgbà yẹn ni eyín ikú, eyín já mi lóko jẹ, eyín já oko oko káàkiri, eyín gba oko láì má gba nǹkan míì mọ́. Àti ìgbà yẹn Ló ti ń sunkún, lára ti ń ta á. Ò fẹ́ bá o irú ẹ̀, wọ́n wá ń sọ̀rọ̀ àwọn èèyàn láwùjọ, àbí ò mọ̀ ni? Ó ní èmi ò mẹ́ni náà. Ó mọ how many times tó fún Gùrẹ́sì lówó ni. Gbogbo bó ṣe ń fún wọn lówó, kò sí ìtò sọ fún mi. Èmi mọ̀ mọ̀ ni. Do you know how many times people have told me that because Eyin gives Baba Mohbad money, I should also be giving Baba Mohbad money so that we can also get Baba Mohbad? In fact, that's my friend. Whilst we were there, she instructed Baba, gbogbo yẹn ló tún mú sunkún. She instructed Baba, anything on this Brekete, make sure you go on Yeye Kudi's platform to go and report it. I asked her, ṣó need ṣá? Ó ní ó need. Ask my friend. My friend said, anything, Baba, make sure you are going to report on. And that my friend, remember, she will always come on the platform. And we will talk every time until Oroke Crown come up. And but me went to connect my own friend to someone as low as Bukky. Ṣé ti intelligence ni? Àbí ti kíni? You can be bullying àwọn Múyìwá àti Baba Mohbad. But wá jẹ́ kó mọ síbẹ̀ ni. Òun ní gbé rádaràda ẹ̀ yẹn kọjá mọ́ṣáláṣí. Ó pass boundary ẹ̀. Àsín ṣàwáwù. In all ramification. Nǹkan tí mo ṣe bínú sọ̀rọ̀ ẹ̀mí nìyẹn pé ó stoop low. Ó stoop low. How dare you go and be mingling with such riffraff? Ẹni tó jẹ́ pé mo kí fún ọmọ. Mo ní báwo ló ṣe máa lọ máa mingle pẹ̀lú ọmọ bẹ́ẹ̀ yẹn? How dare you go and be mingling with such people? Ibi tí mo ti sọ pé Mr. Muyiwa ò kì í ṣe èèyàn gidi nìyẹn. Because it was Mr. Muyiwa that connect, and it's the reason why she was connected to Bukky and Eyin Brumpa, Eyin Jamilokoje, Irọ́lábí. Ọ̀rọ̀ lọ́rọ̀ ló bí kú sí forklift. Imbecile. The reason why she was connected is because it was Mr. Muyiwa in front of my friend, my lawyer friend. Because it was that my lawyer friend that said Baba should have a publicist. And Muyiwa contracted this boy. I told my friend that, Kékeré yẹn dẹ̀ good. Ó ní ṣé mo ṣe ọmọ ní ó good because ó ti ń fún wọn ní nǹkan, ó dẹ̀ ti mú wọn débẹ̀ kẹ̀tẹ̀. So ó tó bá ti sọ̀rọ̀, Mr. Muyiwa ń gbọ́. Àníṣe àní àwọn èèyàn pè mí, àwọn tèmi kan wọ́n pè mí, wọ́n ní the reason why Baba is listening to BukkyJesse is because of money. Yeye Kudi, let us be giving, you personally be giving money. No, I'm not in competition with Bukky. I can never do it. Even when they brought it to my platform that we raised money for Baba Mohbad, I said no. Ikú ọmọ Baba Mohbad is not for Baba Mohbad to make money. Any money that be raised on this platform, it has to be channeled towards justice for Mohbad. Nǹkan tó pa ọmọ yìí. That is my only focus. I will never raise money for him to chop and eat. That's none of my business. Ibi tí Bukky ti penetrate Baba Mohbad nìyẹn. Because that is what she kept on shouting to the world. I give you 100, Baba Mohbad, even everything I've done to you, even with all you've done, I will still be giving you the 100,000. Why are you shouting it for the whole world to hear? It's so glaring that you bought him. That you bought him. Glaringly, you are telling the whole world that you bought him. Is that justice for Mohbad? Is that? That is not justice for Mohbad. That is bullying. That is mere distraction. And it's coming from somebody. Like a lot of people that I see on my panelists, Bukky can't stand them. Because simple intelligence kankan kò sí ní ọpọlọ ẹ̀, kò mọ kankan, olódo ràbàtà ni. When she's talking, you can tell she's not coherent. She's not eloquent. She's senseless. She doesn't reason like a normal human. She's not a reasonable person.
In all of these things, all the things that we have been doing on Justice for Mohbad, she will go forward like this. Òun ló máa fa gbogbo wa sẹ́yìn. Pẹ̀lú irọ́, òun náà ló sọ bóyá NDA ló pe DNA ńgbà yẹn. Ó ní Wùnmí ti ṣe DNA, òun mọ̀ sí. Meanwhile, gbogbo nǹkan tó lúkálùkù ń sọ lórí platform wọn, ìwọ ló máa gbé lọ sí page ẹ, tó máa lọ máa downplay ẹ, tó máa máa castigate àwọn èèyàn. Meanwhile, ó sọ nǹkan kan tó máa mú forward ever wá fún wa nínú Justice for Mohbad, àfi kó dàrú nìkan ni. Ó kò dẹ̀ máa drag gbogbo èèyàn tó ti ṣe nǹkan tó dáa nínú Justice for Mohbad, kó máa bú gbogbo èèyàn. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ìjọ́ kan ni mo gbọ́ pé ó ń pè àwọn kan ní illiterate. Jọ o, kí ni wọ́n fi yàtọ̀ o? You are not even an educated illiterate. You are a stark illiterate. Ìwàsí ẹ, ìsọ̀rọ̀ sí ẹ, ìgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ, ìṣesí ẹ, in everything. Tender to the world, even NVQ pé èèyàn lò 30 years nínú òyìnbó, apart for pé o ti gba conviction ní ìlú òyìnbó, tender to the world pé 3 months báyìí mo tiẹ̀ lọ fi kọ́ṣẹ́ cleaning, ò ní certificate kankan. Ta ló máa ti pẹ́ ń lo òyìnbó bí ìwọ tó bá yẹ pé o wà intelligent, o tiẹ̀ ní ọpọlọ, ọgbọ́n tó lágbàgátà ẹ̀ ó ń function well, wàá tiẹ̀ ti ka nǹkan kan. Irú ẹ̀ ló máa wá ní mo máa ló máa sọ̀rọ̀ tí máa jókòó tí mo máa gbọ́. Àbí you dey whine me? Irú ẹ̀ ló máa sọ̀rọ̀. Ó dàbí ẹni tó wà ní tí irú èmi sìn, kí ẹni tó wá láti Ègùn kó wá kọ́ṣẹ́ ọmọ ọ̀dọ̀ nílùú ní Nàìjíríà, kó wá ní òun fẹ́ máa kọ́ mi ní maths. Kò ní intelligence kankan náà. Wàá kọ́ máa ṣépè, wàá máa búyàn, wàá máa ṣàyà gbangba, wàá máa ṣe wẹ̀tẹ̀ bíi tọ́kí. Wà ní èèyàn kan ọba kú tọ́kì. Meanwhile, ìwọ tó tiẹ̀ wá jẹ́ ọba tú kọ́tì, ìwọ ojú ẹ̀ ń bẹ́ sáì. Àní lọ wo ijó ẹ̀ tó fi ṣe gọ̀gọ̀gọ̀gọ̀. Lọ wo gbogbo èèyàn tó normal, èèyàn méjì ló ṣe, ìwọ dá nìkan ṣe ni. Arúgbó ti kékeré Yẹmí. Ó jọ Jacob àti Papilolo. Jacob bó ṣe rí nìyẹn, ó jọ ẹ̀ ń bẹ́ sáà. Ó ṣẹ̀yìn bí Brekete gan, òun ló ta gbogbo ẹ̀rú. Brekete, just because ó ti mọ̀, the fact that she knows that Yèyé Kudi is involved in Brekete o. Àtijọ́ tó ti mọ̀ báyìí ni ìbànújẹ́ ti dé bá òun àti Gùrẹ́sì. Ìbànújẹ́ ayérayé dẹ̀ máa dé bá yín náà ni. Because èmi ò mọ̀ nǹkan tí ó ń ṣe yín. Tẹ́ fi decide pé àfi kẹ́ bá justice for Mohbad jẹ́ fún bàbá Mohbad. Ó dẹ̀ tẹ́ wọn lọ́rùn náà nìyẹn, àwọn ló mọ̀ bó bá ṣe wù yín. But àwa ti mọ̀ pé ẹ jí owó. A dẹ̀ ti mọ̀ pé you came to raise money for Gùrẹ́sì under the pretense pé Gùrẹ́sì ojú socket ojú ẹ̀ ti yọ sílẹ̀, ẹsẹ̀ ẹ̀ ti gé, okó ẹ̀ ti fò lọ. Irọ́ ni gbogbo ẹ̀ ní wọ́n fẹ́ rán okó ẹ̀ padà, wọ́n fẹ́ gbé ẹsẹ̀ ẹ̀ padà, wọ́n fẹ́ yọ rib ẹ̀, wọ́n fẹ́ gbé padà. Kidney ẹ̀ ti kán sí iwájú, imú ẹ̀ ti kán. All these things lies. It's all lies. Ẹ dá gbogbo justice for Mohbad, una scatter am. Una steal money, ẹ jí owó títí títí. Eyín brùnpa, eyín ikú. This was what you did to Gebu, that short man, the dwarf. You people got money from the public and said you want to build house for him. Next thing, you chased him away. You chopped the money. You bought one Louis Vuitton bag. Since that day till now, you have been shouting to the world, I have Louis Vuitton bag. Achievement yẹn nílùú òyìnbó nìyẹn for 30 years. Ojú gbà mí tì fún ẹ. Ojú gbà mí tì. I am ashamed of even knowing that you are a woman.
Go and check your age mates at the age of 49. Go and ask people what they are showing off. They say you climbed the tree in your house and was bringing this is original bag. Original, is that an achievement? Is that an achievement? At the age of 49. Is that an achievement? At your age, go and ask what people of your age they use as an achievement. That's the criteria. What is your standard? What is your standard? Look at what you are able to show for 30 years in Òyìnbó. You are showing the one Louis Vuitton dirty bag. Àbí Gucci ni wọ́n ní o gbé jáde, wọ́n ní o gòkè àjà gan lọ gbé wá ní owó tó jí nígbà tí Gebu. And you people chase Gebu away. You use that money to buy a bag. You went to archive the bag. 30 years of being abroad. My dear ones, I won't have, oh yeah, Saint, remind me of another thing she said. If so, that was the story, or that is the story of the Abuja team. How can someone that is a criminal, an ex-convict in United Kingdom, convicted for fraud, be lying that someone that has no business with the money, have never held any money, held or even anything money in Justice for Mohbad? How can you then lie? And your followers that are like-minded like you, they cannot correct you and say, are you running high fever on your show? Àbí o dẹ̀ ti fẹ́ já sí gbòòrò ni, o ti fẹ́ yaṣọ mọ́ra ẹ lára. How can you be lying? Someone that have called that Odumosu, someone that is not talking to, how can you lie that she's dating them? And you, Mr. Muyiwa, you cannot come and hold you people's dog. Mo mọ̀ pé àlàsì náà, ilé bàbá Mohbad náà ni Bukky máa pẹ̀yìn ayé ẹ̀ sí. Ẹ̀yin náà lẹ máa lọ tọrọ ẹ̀. But kẹ́ tó ṣe yẹn fún, at least that will be a compensation. Ó lélẹ̀, so ó nídìí ọkọ. Kí yẹn tiẹ̀ bóyá yẹn àti ẹ̀ help ọpọlọ ẹ̀. Yeah, if you, at least you people, you should have come out to tell her, how can you be a married woman? How can you be associating me with her? Do I know you, Muyiwa? Have I seen you before? You are Odumosu. Ṣé mo rí yín rí láyé mi? If they even put me out, go, can you toast me? Ẹ̀yin olóòórùn onítọ̀tí. Tẹ́ bá kó owó jẹ, don't drag people with you people. You people should go and clear yourself to the public. Their money you have misappropriated and you have stolen. You are all criminals. Ẹ̀yin olè yìí, olè. Ẹ̀yin olè. You people are thieves. You people are thieves. And Odumosu, if you do not sue, if you don't sue Bukky, that means that you all stole that money. You all chop the money and go fraud me. Edijo Genie. There's nothing like you won't sue her. Because simply because I said you are incompetent in February, you intended to sue me. So this one, your face is out there as somebody that stole money. And as in our field, defamation of character is an infringement on your rights. You have a right to your good name. If I may remind you, I will be surprised if you do not do anything about it. Adepe, you people are birds of the same feather. You must tell us how you misappropriated that money in the GoFundMe you people opened. And then you must tell us what happened, that you came out sucking and milking people that originally are for justice for Mohbad, coming to collect 10 million. You raised 10 million, knowing fully well that you are lying. Nothing happened to Gurexi. Baba Mohbad, you are a conspirator in this.
You all conspire together. And an aider and an abettor is also a criminal. You people conspire together and robbed the public of 10 million. You lied that his socket is eye socket, and meanwhile, he went to some people. Guresi told them to please hide this. They should not tell the world that he's lying. Olè ní gbogbo yín. Olè ní yín. Olè ní yín. Olè ní gbogbo yín pátá. I rest my case. Now, Sent, any more things that she said that I did not address? Sent.
Yes, ma'am. You already addressed some of them. And she said that you used Justice for Mohbad money to buy car. You used Justice for Mohbad money to buy. What did she say? You used Justice for Mohbad money to buy self again.
You know, I understand her case. I've said it to you people. 30 years abroad, a cleaner. What do you expect? When she was doing fraud then, but after she was caught and she was convicted, she can't continue doing fraud. So she's gone back to, you see, the problem, like I said, and I will still say it, if she had used that time to enable herself, go back to school, empower herself, she will know that that car that I bought is as a result of education. Me, I went to school, and as well, and as such, there's nowhere I go to now. Tí mo fẹ́ ra lé, tí mo fẹ́, they will give me all those things because àwa rí nǹkan fi show. Are you getting me? So òun ẹni tó jí láàárọ̀ láì má fọyín, ó jókòó 6 hours, gbogbo àwọn èèyàn tó kàwé nílùú òyìnbó ó ti lọ bí iṣẹ́. As a cleaner, ó ti máa lọ ṣe láàárọ̀ kùtùkùtù, á wá jókòó 6 hours, ó ń ṣe chat during the week lọ́jọ́ lójú. Ṣé ẹ ti mọ̀ pé kò lè ríṣẹ́ níbi tó dáa because she's an ex-convict? They can't give her a good job abroad. So that's why I bet ó kúkú ti wò pé ẹni títí ẹ ti bàjẹ́ tó ń wá ẹnu kúra, èmi dẹ̀ kọ́ ni mo bá tiẹ̀ jẹ́, mi ò mọ̀ rárá kó tó di pé ó lọ jalè tí wọ́n fi gbé mú, tí wọ́n fi fún fraud. So you can't have such conviction and be able to have a good job. You can't even, don't even school, orí ẹ̀ ò dẹ̀ lè kàwé because shape orí ẹ̀ yẹ SpongeBob SquarePants, kí ibo ló fẹ́ gbé sí? Ìka ti wà nú ẹ̀. So ìlara nìyẹn. That one is a ogun ìlara nìyẹn, ogun ìlara nìyẹn. Ẹ gbàgbé yẹn. I'm talking about things that has to do with justice for Mohbad tó ń parọ́. You understand? Bírú pé I know about money, èmi fẹ́ Òdùmọ̀ṣù, èmi fẹ́ ẹ̀mú ìwà, èmi mọ̀ ń pa owó tí wọ́n kó jẹ, ó wá ń wá èèyàn tó fẹ́ dà lé lórí ẹni tó jẹ́ pé I will still reiterate, when this girl knew this man Dele Genesis, go and ask that man. Ọmọ yìí jáde, ó sọ pé, ah, onímà nìyẹn ń bá ìyá ẹ̀ sùn nígbà tó gbé ọyàn ẹ̀. Blogger kan tí mo ó dìídì sọ ni pé Bukky gbé ọyàn ẹ̀ báyìí, ó gbé ọyàn ẹ̀ báyìí, ó send ẹ̀ sí man yẹn, ó fẹ́ máa bá, ó ṣe camera down fún man yẹn. Man yẹn ní, "I can't have you, I can't do it, I cannot do it." Ó dùn ún, ó dẹ̀ look for everything to destroy that man. Bó ṣe máa ń jókòó ṣe chat fún man yẹn nìyẹn gbà yẹn. Ó máa wá máa lọ káàkiri, bó ṣe recruit àwọn less privilege yìí, alámàlà, gbogbo wọn tó ṣe recruit wọn náà gbà yẹn nìyẹn, kí wọ́n máa bá àwọn báyé man yẹn jẹ́. That is, she's known for that. That is her antecedent on the social media. That is her antecedent. That's why she looks the way she looks. That's why she looks the way she looks. So I'm not surprised. Ogun ìlara ó ń bá fà á. All these things she look for, as far as she's concerned, everyone in Justice for Mohbad, she's in competition with them. Sorry, she's in competition with them. And the day Baba Mohbad decides to say àwọn fẹ́ jára wọn gbà, gbogbo àṣírí Baba Mohbad tó wà lọ́wọ́ ẹ̀ báyìí, ó máa tú síta ni.
Ẹ gbàgbé tí 20 kọ́bọ̀ tó fún bàbá Mohbad. Àṣírí tó mọ̀ bí wọ́n ṣe kówó jẹ, bí bàbá Mohbad ṣe ń kọ́lé pẹ̀lú owó, gbogbo ẹ̀ ló fẹ́ sọ. Nǹkan tó ń gbé inú nìyẹn. Gbogbo fararara fararara tó ń ṣe, tó ń threaten yìí. You can imagine kí ọ̀ máa sọ pé Odumosu must go. I'm not saying Odumosu should not go. I don't bloody care. But what is giving her that infantry? Single-handedly will be saying authoritatively, ṣé owó ẹ̀ ní owó tó tí GoFundMe tí wọ́n kó jẹ ni? Àbí òun kí ni ipa tó gbé nínú Justice for Mohbad? One singular thing wo ló gbé ṣe? Go fraud me ni. One singular thing wo ló gbé ṣe tó jẹ́ ṣàṣeyọrí nínú ẹ̀? Nothing. Nothing. Rather, everybody doing stuff, she wants to downplay it. Màmá gbọ́ tó máa pé ẹ̀ kíní kan bá ń kọ́lé and shit. Who does that? Everybody there ń wò because they know that she's not normal. Everybody is looking at her. But you can't be defaming people's character. You can't be bullying people. Who are you? Who are you? That you just be bullying people. Everybody, wàá kọ́ máa pe àwọn èèyàn, wàá máa bully wọn, wàá máa everything. Bàbá Mohbad nìkan ló lè máa bully torí o láṣìírí àti mú ìwà àti gùrẹ́sì torí òun bá wọn ẹ̀dìjọ́ ń jalè. Bó o lè máa bully àwọn everybody else. Bó ṣe ṣe fún àyà mi nǹkan náà nìyẹn. Tó dẹ̀ gbé ọkọ ọmọ yẹn, ó dẹ̀ gbé síta. Ẹni tí ò dá sí Justice for Mohbad, ó dẹ̀ Gùrẹ́sì dẹ̀ gbé fọ́tò ẹ̀ fún ẹ, ẹ dẹ̀ blog, ó dẹ̀ blog ọmọ yẹn. Ó blog ọkọ ẹ̀. And that man is a potential politician. Who does that? Because ayé tí ẹ ò ní mí ní, ayé tí ẹ ti bàjẹ́. Ṣé gbogbo èèyàn gbọ́dọ̀ torí pé àwọn èèyàn wá ṣe justice for ṣé ayé gbogbo everybody gbọ́dọ̀ kún títí yín tó ti bàjẹ́ ni? Must everybody ayé tí yín ti bàjẹ́ náà ẹ̀ ń wá ẹni kúnra? Why? Who does that? Wàá kọ́ máa ṣe pé èké ebú, we just be insulting people. Wàá kọ́ máa porúkú, wàá máa bullshit everybody nítorí kíni? Ṣáwọn èèyàn ń gbowó lórí Justice for Mohbad? Yes, ẹ̀yin gbà because ẹ̀yin jí owó. But other people, good intention ni wọ́n ní wọ́n fi wá ń sọ̀rọ̀ yìí náà. Energy wasted, gbogbo ẹ̀, gbogbo èèyàn ńlá ẹlòmíín fẹ́ kún ẹ̀. You just be insulting people. Oh, tiẹ̀, oh, sorry o, ẹ̀yin tí a máa ṣe nǹkan. Ẹ̀yin tí YouTube, ẹ̀yin ẹ lọ mú yẹn, ẹ lọ jẹ yẹn ná, ẹ jọ, ẹ jẹ́ kí n fi yẹn sílẹ̀, ẹ lọ jẹ yẹn náà, àbí ẹ mo sì máa bá yín, ẹ torí mi ò lo YouTube. This is my first day using YouTube. The person tó ké that is saying that people are using Justice for Mohbad, ó ní YouTube o, ó ń download lórí YouTube, ó ń make owó lórí YouTube o. Ọmọ olè fọ̀ yìí. Once a criminal is forever one. An ex-convict remains one in the eye of Oyibo, in the Western world. That's why she can't get a job, civil job like everyone as civilians. She can't. That's why her key job is a cleaner. She can't improve herself. She's a bitter soul. Her soul is bitter. She's a bitter soul. And I'm sorry, guys. I will disappoint you people because of that girl. I called my in-laws. I called my family. I said, this girl, no, I'm done and dusted with it. I'm sick and tired of being quiet for her. Do you know how long she's been doing this bullshit with me? This criminal? Do you know how long? Oh, how long? 2016 till date. Ọmọ pa bí ìbọn yìí. Tó bá ṣe rà lọ́jà kó lọ rà lọ́jà náà. Mo jù lọ náà. Mi ò ń ṣẹgbẹ́ orí ẹ̀ náà. Mi ò ń ṣẹgbẹ́ orí olóòórùn èyí náà. Ń bẹ́ sáì lọ́mọ yìí. Kí ló dé? Ṣé wọ́n nìkan ni? Àwọn bàbá Mohbad ló lè máa dún màwúrú màwúrú mọ́. You can't be doing it to us, to me. I talk for myself. You can't continue like that. I'm done and dusted with all this bullshit. Ẹ̀yin olè. Olè. Ta ló ń sùn?
Ta ló ń sùn? Èèyàn kan ń sùn nínú wa. Ẹ pẹ̀lẹ́. Ìgbà tí wọ́n pè mí báyìí, tí wọ́n sọ fún mi pé gẹ́ẹ̀ yìí ó tún ti bẹ̀rẹ̀ shenanigans òyìnbó kan tó gbọ́ láyé lọ́rùn ẹ̀ nìyẹn. Ṣe mọ̀ tí ó bá kàwé, tó bá fi ọ̀rọ̀ kan tọ́ lẹ́nu wò báyìí, ó máa dì í mú ni.
Ẹ pronounce ẹ well bó ṣe máa ń sọ.
Ok, báwo ló ṣe máa?
Ó ní shenanigans. Shenanigans ló máa ń sọ.
Àwọn ọmọ tí mo ní bíbá ìwò ṣọmọ gidi. Àwọn ọmọ tí mo rí bíbá ìwò ṣọmọ gidi. Èmi náà òyìnbó kan ṣo tí ẹ mọ̀ pé ìgbà tí wọ́n bá ní ìwé ńlá ní kọ́mọ ó ka orí burúkú lọmọ ń wá kiri. Just, I've told my family, no, I'm done with this girl. I'm done with her. I'm done with her. Tẹ́ bá jalè yín, ìwọ àti Mr. Muyiwa, bàbá Mohbad, ẹ lọ sort ara yín out to the public. Mr. Professional sport, owó tẹ́ kó jẹ, ẹ lọ sọ fún wọn. Odumosu inclusive. If he knows about it, if he doesn't, he should sue your ass. Except he knows about it. If he knows about it, then ẹ sọ fún the public, let everybody know pé ká pariwo lè lóyún lórí ẹ̀yin olè. Àwọn ní shenanigans, shenanigans, abirùn ọmọ. So I beg to leave o. Nǹkan tí mo rí nìyẹn. Ẹ̀yọ́ bó ṣe sọ fún mi pé ó kàn parọ́, kàn parọ́. Some people know the truth, but very few. Like minds ẹ̀ làwọn you anybody tẹ́ bá rí tó bá ń bá ọmọ yẹn ṣe, ìkan náà ni wọ́n. Mi ò ní parọ́. If as Muyiwa bá Bukky tó ṣe jẹ́ pé ó ń bá irọ́ la bí ọ̀rọ̀ lọ́rọ̀ lóbi kú sí tó ṣe ń bá ṣe yẹn, ìkan náà ni òun àti Muyiwa. Ilé bàbá Mohbad dẹ̀ ló máa gbẹ̀yìn sí. Àwọn Muyiwa ló máa sanwó orí ẹ̀. Ibẹ̀ ló máa parí sí. Ìgbẹ̀yìn ẹbí èlé bàbá Mohbad náà ni ẹjìjọ máa fẹ́ra yín ni. Ṣùgbọ́n owó justice for Mohbad tẹ́ kó jẹ ẹ̀ pọ̀, ẹ̀ pọ̀, ẹ̀ pọ̀. Owó justice for Mohbad tẹ́ kó jẹ ẹ̀ máa pọ̀. Torí èmi, I will keep telling people, I will keep reminding people bẹ́ẹ̀ ṣe kówó justice for Mohbad jẹ. Mò ń gbọ́ yín. Ah, gbogbo why are you all quiet? Ah, ọ bàbá Mohbad ló máa fẹ́ sílé. Ah, ta ló fẹ́ fẹ́? Bàbá Mohbad wọ́n fit ara wọn education wise, same standard ni wọ́n wà education wise. So kí ni ṣé ó dájú bàbá Mohbad lọ ní láíláí? Ó wà same thing ni na education bàbá Mohbad àti tiẹ̀ same thing. If Baba Mohbad was even abroad, he will even get a better job because òun ò kì í ṣe ex-convict. Òun ṣe fraud, ex-convict ni. More than half a billion naira passed through all accounts, including Adafa and TikTok. I don't know about that. I'm talking about Go Fraud Me. That's the only one I know. And the money they raised for Gurexi is also fraud. It's fraud. Tell them to bring Gurexi's socket, his eye socket, that they went to sew back. Tell them to bring it out. Tell them to bring Gurexi out, the leg they said they sewed back, the surgery and the surgeon. Tell them to show you people. That's their last card joker they gave to you people. It's fraud. You know me, there's nothing I have preempt or pre-warned you people about that have not come to pass. Everything that I have said, go and check my record. It has all come to pass. It is not prophesying or prediction, no. It is what I know. And I'm saying. That's why I'm saying it. That's why I'm saying it.
Guresi's case is a big fraud from Bukky. Bukky is the leader of that fraud, followed by Mr. Muyiwa. Baba Mohbad is a conspirator. Conspiracy, and a conspirator is an aider and an abettor. Tell them to show you people evidence for the money contributed for Guresi. Guresi went and was begging. And you would imagine the likes of Muyiwa will sit down there. Their dog, eyín brumpa, eyín já mi lóko jẹ, eyín ikú, will be lying. Òun fẹ́ mi, kò yẹ, ta ni ò yẹ kó bọ́ síta? Ta ló yẹ kó bọ́ síta? Ta ló yẹ kó bọ́ síta to come and say his truth? You think it's one of those rubbish people who just be talking about people's wives. I'm somebody's wife. Èmi ò useless bí àwọn Bukky. I'm not useless like them. I'm somebody's wife. I'm Mrs. Lagbaja. And they will be attaching me to likes of you, Muyiwa, and likes of Odumosu. That's defamation of my character. I don't belong to such useless thing. I'm not a camera down woman. Bukky can be doing it with Baba Mohbad and you people, but don't involve me in your nonsense lifestyle. And I love accountability. I've always preached that. In this case, I still stand by that. Yes, sir.
Mommy, let's go and sleep.
Okay. So that's it.
Okay, yeah, let's go and sleep.
The important things I have addressed.
Yeah. You have said it all.
Yeah.
We don't have anything to say again.
Thank you.
You have heard it.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, Yinka.
Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ ẹ̀dìyẹ.
Yeah, they say she does not have GCSC.
Ètò yẹ yín.
She's a dropout. I'm not, you know, fish bàjẹ́ o. Èmi, I will talk about her truth. Me, I don't, èmi ò ń ṣe òun tó máa ń parọ́. You understand? Ìbàjẹ́ ènìyàn ni tòun, òun kàn máa ń wá àràbù ni láti fi ṣèkà. You understand? And like minds, people like her, they believe her because àwọn náà, tẹ́ bá lọ wo orú wọn nínú ẹbí wọn, wọ́n á jẹ́ èèyàn burúkú. Because you cannot be somebody that have love within, that have love within, that have children that you love, that have husband, that have siblings. Then you will come out and be lying about people. Go and check her antecedents. She's a bitter soul.
That's true.
She's a bitter soul. Because èmi, I will look at it pé àti bá parọ́ mọ́ ẹ, ó máa lọ fà. Etí tó gbà lọ, ṣó fẹ́ gbà àbọ̀? And that's what they call defamation of character. Kò cost òun anything. Ó máa ń rò pé, I don't know, bóyá wọ́n máa ń praise ẹ̀ ni. A máa ní, "I will get the justice, I will get the justice." Ṣé by ṣépè for people ni o fẹ́ dá get justice ni? Ṣé by ṣépè for people ló fẹ́ get justice ni? Látijọ́ tí o ti ń pariwo "I will get it," látijọ́ that you have been abusing people, tó ti ń ṣèkà fún àwọn èèyàn. Jọ all the people that we can collectively get this justice together, gbogbo wọn pátá ló ti fún lórúkọ, ló ń bú. Wàá máa bú lọ́ọ̀yà, ìwọ stark illiterate, ìwọ tó ò kà nǹkankan, ìwọ tó ò kà nǹkankan, wàá máa bú àwọn lawyers, wàá máa pèèyàn kan ní Bankole and shit, wàá máa pèèyàn kan ní kinní kan, wàá máa bú àwọn lawyers. Ha. Ìwọ tó ò kà nǹkankan, ìwọ common cleaner, ìwọ ex-convict.
Cleaner for that matter.
That's what she does.
Agbépo.
Yeah.
Búbúkì agbépo. London.
Ìwọ common cleaner.
Yeah, what do you expect from such person?
What do you expect from such person that looks like that? Because you cannot look so horrible like that and not feel pain.
Eh? Wàá máa bú àwọn èèyàn, àwọn tó fine jù ẹ lọ, àwọn tó jẹ́ pé on a normal day tí wọ́n bá gbé ẹ tì wọ́n, ó yẹ kó máa ní Ọlọ́run jọ atẹ́gùn tó fẹ́ sára ẹni tí ẹ fẹ́ díẹ̀ sí mi lára kí n tiẹ̀ lè rí ibì kan níbù ibi kókò tiẹ̀ tì mí síbẹ̀.
Yeah, she cannot look like that and not feel pain. She cannot look like that and not feel pain. She must be feeling the pain. She must be feeling the pain.
Ìlara ti bà tiẹ̀ jẹ́. You are so bitter.
Ẹ ẹgbẹ́ káwá bẹ́ẹ̀ ni kí everybody gbé portfolio jáde o.
Exactly.
Gbé portfolio èyí ti ní 4 degree.
Tell her to bring out her resume. Everybody ló máa ń bú.
Gbé portfolio
Kò dẹ̀ sẹ́ni tó bá ṣe tó bá close mọ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
á gbé.
Gbogbo àwọn tí mo mọ̀ tó ti bá ṣe láyè, èyí tó lọ́kọ̀ọ́ nu wọn, ó ti ọkọ ti fi sílẹ̀. Kò ní súrà tó la, kò ní kọ̀kọ́ tó da lára.
It was not God that created that woman, YeyeKudi. It was not God that created her, oh, because when God decided to create her, God decided to take a rest.
Ẹ̀
Then those demons in heaven now created her. Because she looks like a lamb excrement that is about to be aborted.
kò sí rọ́ńbẹ́. Ọmọ yẹn inú ẹ̀ bu. You are a bitter soul. Go and check yourself. Àwọn tó súnmọ́ ẹ, ó yẹ ká lọ check àwọn náà. You are a bitter soul. Olè dẹ̀ ní ẹ́, olè ní ẹ́. Kò dẹ̀ lọ bẹ Délé Genesis because ó dà pé máa yẹn ó ti bá ẹ fi, ó ti lọ sẹ́yìn lọ bá ẹ wá nǹkan kan.
You did not watch that show. Yeye, you did not watch that show. Tẹ́ bá rí gbogbo ẹnu ẹ̀, lala lẹ́nu, lala lójú. Ó wá ń rùn láti inú fóònù. I needed to go and take ginger shots.
Wow!
I swear to God. Ó wá ń rùn láti inú fóònù.
Yeah? Kò sàárọ̀ látàárọ̀.
She looks run out. Kó wẹ́. Ó ń rùn jáde báyìí láti inú fóònù.
Ọlọ́run scent ò dá, scent èèyàn rùn láti inú fóònù.
Ẹ mọ̀ kó dé stage yẹn kó máa rùn lájáde láti inú
Eh?
Scent ò dá.
I can imagine.
fóònù. Like a spoiled fruit.
Wọ́n ní pé láti 8 ló ti wà ńbẹ̀ títí di 4. Mi ò mọ̀ á lọ, wọ́n ní 6 hours ló lò.
Gbogbo ìdí ẹ̀ ló kó wẹ̀ kó fún abẹ́ ó rùn báyìí jáde láti inú fóònù.
Ọmọbìnrin 49 years old.
What I just noticed is she does not have rest since the day this whole thing escalated. Ó rù lójú, ó rù everywhere, okay? And another thing, mummy, ẹ wò ká máa dúpẹ́ ni, ṣe to understand?
Èmi ń dúpẹ́ tèmi.
Today, òní yìí,
Èmi ń dúpẹ́ tèmi.
nínú show ẹ̀, àwọn ajá ẹ̀, gbogbo wọn, wọ́n wà lórí péèjì wọn, gbogbo wọn ṣe ṣíọ̀ sí lórí. Gbogbo àwọn ẹranko ẹ̀, àwọn yọpọk, àwọn an àsúpò, gbogbo wọn, wọ́n wà ńbẹ̀, wọ́n ṣe ṣíọ̀, wọ́n ní Bukky must go, Muyiwa must go. And all of those shit, I was like, what the fuck? Can human being be like this? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá ṣiṣẹ́, ọjọ́ ẹ̀sìn ẹ̀ wá dé, ẹ wá kẹ́yìn sí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans, ẹ̀yin fans, ẹ̀yin fans, ẹ jọ̀ọ́, ṣé lè bá mi bẹ̀bẹ̀ kan?
Everybody fight. They are all looking for a way out. They are all trying to exonerate themselves.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans, ẹ̀yin Jesse, ẹ jọ̀ọ́, ẹ máa sọ fún pé kó yé wọ bomb shot.
A dúpẹ́ ní o, Ọlọ́run ló máa yọ wá yèyé pé wọ́n tẹ̀ ṣe báyìí fún wa.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún BukkyJesse kó yé wọ bomb shot. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa bẹ̀rẹ̀ kó yé
Òun ṣéun ló fi jó gọ̀gọ̀gọ̀gọ̀?
Scent yìí ọ̀nà
jáde kúrò lórí íńtánẹ́ẹ̀tì wa.
Ṣéun ló fi ṣe gọ̀gọ̀gọ̀gọ̀?
Kó irọ́ òfò kúrò jáde láti íńtánẹ́ẹ̀tì yìí fún wa. Kó yé wọ bomb shot.
Ìgbà tí wọ́n sọ fún mi gbogbo nǹkan tó mi, mo kàn ń boil ni pé, what is my business with this girl? Kí ni business? Ó ṣe máa mú irọ́ tó tó yẹn? Ṣé mo jọ Genesis ni? Ṣé mo jọ Genesis ni? After all, Genesis ọkùnrin ni. Ó fẹ́ bá sùn, kò gbà. Èwo wá ní ti tèmi? But miss, at least you are ó ti trap Baba Mohbad. Kí ló kàn èmi? The only thing is that that go fraud me tẹ ṣe or fraud tẹ fraud the community, the society. I will keep helping you people. I will remind you people, and I will keep telling the world. And I must say one thing: you, especially you, you ruin justice for Mohbad, and Baba Mohbad and Muyiwa allowed you to do it.
100%.
They allowed you to do it because everybody that is doing justice for Mohbad, you bullied everybody. You first started by going to Liam. Ó kọ́kọ́ lọ gbé gbogbo àwọn yẹn ṣépè náà àti ọmọ bàbá. Ó wá fàbọ̀ lé gbogbo àwọn tó dúró ní justice for Mohbad. You now started labeling people as anti-justice. How dare you?
And Baba ra ojú, wọ́n ran ojú wọn kalẹ̀ síbẹ̀. He couldn't chastise you. He said it to her when people went to tell him that, tell this girl to stop insulting this woman. He said it, I can't. He going for me 100,000 every month. He said it with his mouth. Ibi tí mo ti sign nìyẹn pé
Ìyá dúpẹ́
mo dúpẹ́ tèmi.
Pé wọ́n ti tì í lọ jìnnà kó tó bàjẹ́. Àyè adúpẹ́ adúpẹ́. We thank God. It's worth celebration.
Ah, ó tì mí o, mo dẹ̀ gbà, mo dẹ̀ ránwó wọ́n.
We are dúpẹ́, we are fine. We dey
Berekete's case, before I forget, Berekete said it. If you people all remember, the last time you saw Baba at Berekete, Berekete said something. He said, Baba should not raise fund from the public. He's not interested in all these Bukky them. He said it. He didn't mention Bukky, but he said it on his platform that I will single-handedly handle the autopsy, the postmortem, the clinical, the toxicology. He said nobody should raise a dime from the public. Even when it was suggested for him. When Baba climbed down and spoke to Bukky, Bukky went on a platform and said they should, Amuiwa, that they should start raising money, go fund me. That was what made Berekete remove his hand. Guresi came back and was telling them that it's not true. Tell them to go and meet Berekete. To hand Berekete ò lè dá sọ̀rọ̀ yìí mọ́. Because ó ti rí pé èmi yín yàtọ̀ sí public interest. Owó lẹ wà after. Bukky told them, Bukky that is an illiterate. Let's even agree that Baba himself is also an illiterate. It's Muyiwa an illiterate because they want to steal money. Because they want to steal money. It's Muyiwa an illiterate. When Bukky said they should raise money and then they should, is he not supposed to say, even Berekete told them, I do not involve the public. And they still went ahead and opened Go Fraud Me. Go fraud the public. Go fraud the public. They still went ahead. That man, go and listen to his last chat that Baba was there. It was suggested, but they still went ahead. That was why when they brought Go Fraud the Public to me, I said, no, I can't be involved. Because mo gbọ́ òyìnbó,
Yeah, that reminds me about this rich man, this governor person that we met in that restaurant.
mo gbọ́ nǹkan tí wọ́n sọ.
Shibi, I told you guys this story about one Baba's village person that claimed to be a best friend to Baba elder brother, who is a senior person in Ekiti state government right now. The man walked up to us in that restaurant and said, he called Baba by name. That man made something clear. Now, why hasn't Baba gone back to that man? Because the man said, we want to make Mohbad case an Ekiti State project. Why didn't Baba go back to that man after we left that place? Because the man, they exchange contact. If Baba has reached out to that man, because the man was saying, he is our son, but you ran away from your people. You deserted your people, Aloba. Chairman, if you are here, come up and testify to this. Chairman, if you are here, come and explain to Yeye the way that man was bitterly calling Baba. And they are still, the state government is still ready to take off the case. If only Baba can return back to them as of then. I don't know why he didn't go back. Because now as it is right now, they don't reach the river now. They don't feel cross. Maybe they should bring that man to his ear.
You see, at this point, I will be very sincere with you. Me, Baba can choose to do anything he chooses to do. But as long as he wants his public toilet, Eyin Brupa Irolabi, to take my name off their stealing of and misappropriation of public funds.
If he decides that he wants justice for his son, that is now his business. But Bukky Eyín Irọ́lábí Eyín Ikú cannot continue to defame my character because I chose to be a part of this cause, justice for Mohbad. If not, as long as she continues like this, I will come and be spilling more of what they did. Because I have more. The money, wọ́n jí owó ni, wọ́n fi kọ́ ilé, wọ́n fi kọ́ nǹkan, wọ́n jí owó ni. Gùrẹ́sì wá wò pé kí tòun má gbé náà. Final eléyìí tí wọ́n ṣe, Gùrẹ́sì náà gba pé òun àti Bukky wọ́n jí owó, wọ́n tún jí owó again.
Where is our 10 million, Guresi? Guresi, bring your.
Tell them to show you Guresi's eye tó yọ nínú socket. They should show you to people where they kept it. Kó fún yín video ẹ̀.
We not go rest. We keep screaming them.
Tell them to show you video of Guresi in on the sick bed, how dismantled he looks. Tell them to show you the hospital. Tell them why did they hide him from people. Ask them. It's all lies. Even where Bukky went to go and be, Bukky is a thief. She's an ex-convict. So I'm not surprised. She's a thief. Guresi went and was begging some people that kó pa òun síta, kó pa òun sínú ilé. There's nothing wrong with Guresi. He had accidents. He had accidents, but it's not bad at all. Not as bad as it was portrayed. He doesn't need those millions at all. He's not going for any surgery. It's all lies. And Bukky is the big scammer. Baba is aware. Muyiwa is aware. Tell them to show you Guresi's eyes. Tell them to bring the leg that cut off. Tell them. All these people, wọ́n ti gbá yín. Ó kò dùn mí fún àwọn kan o. Ó kò dùn mí fún àwọn tó jẹ́ pé innocently ni wọ́n fi fọ́ mugu yìí. But kò dùn mí fún àwọn kan. Ó ti gbá yín. Bukky's money kò sí nínú, kò kọ́bọ̀ ẹ̀ ò sí apart from bàbá tó ń fún ní owó. Owó tó dẹ̀ ń fún bàbá, inú owó tó ń jí náà ni, inú owó tó ń rí ní YouTube tó ń rí gbogbo ẹ̀ náà ló ń fún bàbá. Owó àbúlà fi ń ṣàbúlà lejò ni. Torí owó cleaning ẹ̀, ọjọ́ mélòó ni wọ́n ń fún bẹ́ẹ̀? Ẹ̀ ń rí àwọn aṣọ tó máa ń wọ̀ ni. Ẹ̀ ń rí àwọn aṣọ tó máa ń wọ̀. Ṣé aṣọ yẹn jọ aṣọ ẹni tó wà nílùú òyìnbó? Aṣọ tó dàbí àwọn aṣọ mother care tí wọ́n máa fi ń ṣe àwọn ọmọ kéékèèké ẹ̀, lingori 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 lingori.
Maternity gown.
Ẹ̀ ń rí àwọn aṣọ tó máa ń wọ̀. Ṣé aṣọ yẹn jọ aṣọ tí èèyàn tó normal ń wọ̀?
Maternity gown ló ń wọ̀.
Kì í yàn tí ẹ ń ṣe maternity gown.
Maternity gown.
Aṣọ àwọn tó ń pè ní eyín bùnpa, àwọn àrìmáńdèrì. Kò bá exactly gbogbo nǹkan tí Délé jẹ Genesis tó dread pé ibi tó máa ti àwọn aṣọ tó yàn bá ń come, ẹ̀mọ́ tó yàn bá ń come. You just imagine Bukky being your girlfriend. Kírù yẹn fẹ́ come. Ọwọ́ aṣọ eyín báyìí, eyín bùrùnpá, eyín jámi lóko jẹ, eyín ikú,
Ìyẹn máa pa mí náà.
òbúrẹ́wà ọmọ abirùn ń bẹ́ sáà. Gbogbo nǹkan tí Délé sá fún nìyẹn.
Ojú ẹ̀ tó dàbí ojú ẹ̀ tó dàbí òkòtò wọn ti kátà.
Pẹ̀lẹ́ jàre Délé.
Ojú Bukky. In fact, if you want even come, say if you want even come, you look at face.
Ẹrẹ̀wé because people know you are an idiot.
That come go run go
Èèyàn mélòó ló fẹ́ get out, double get out, arìndìn olóṣì. Wú ta ló fẹ́ wú ẹ? Ẹ rí párìndìn ni ẹ. Ẹ lọ wáṣẹ́. Ṣé ọ̀gá yín ṣó níṣẹ́? Ẹ lọ wáṣẹ́. Ẹbí ẹ̀yin tẹ́ bá ń hope pé social media ló máa fún yín lóúnjẹ ló máa sọ pé people dey watch, àbí wèrè ní àbí ọ̀gá ìbú oyin brùnpá ló ń forúkọ mi jáwó.
Ó ń lo orúkọ mi fi jáwó. Kóun má porúkọ mi, kó ṣó fẹ́ rówó jẹun ni. Kó má sọ̀rọ̀ Mohbad mọ́, ṣó fẹ́ rówó jẹun ni. Kó lọ wá nǹkan míì ṣe. Kó má sọ̀rọ̀ Mohbad mọ́.
Auntie Yeye, sorry. Let me just quickly say something.
Go ahead, my darling.
I heard I was called that somebody said I'm BukkyJesse's lapdog. Auntie Yeye, see, let me speak on your comments. I'm not going to be nasty today.
Who?
Ever since the issue of I am Yinka with Mr. Muyiwa, where I read the text, Yinka has called me. Yinka has called me all names. I am Muyiwa's girlfriend, all of those nonsense. I've kept quiet.
No, má bínú, má bínú.
Mommy, mommy, I'm telling you, mommy, just let me pour my heart to you.
Okay.
So for me, I've kept quiet because I knew that, okay, fair enough. I read the text, no problem. You know, you've done something. Let me just leave it. I read it. I didn't really ask her what was what, you know, what happened between her. I just read the text they told me to read. That's it. No problem. You can curse. But don't come on here and say I am BukkyJesse's lapdog. Auntie A, today, BukkyJesse, there's no name she didn't call me. And even in the comment section, they were calling me Odumosu's girlfriend. In the comment section, your life today. So please, don't ever compare me to that woman.
Eh. Why? Why are you people calling Anna Suko Odumosu's girlfriend? So you people are now like Eyin Brumpa.
Please,
Are you people now like her? You don't do Arabu now.
I beg.
Yeah, I'm just even hearing it.
So let it, I beg.
So why are you people calling her?
The past, I'm not a dog.
Why are you people calling her? And why are you people calling her Nasuko Eyin Odumo?
Not here.
So that means you people are now like Eyin Brumpa.
No, it's not in this comment section. No, it's not in this comment section.
Oh,
It's not here. I that's the
No, earlier,
Not here. Oh, not here.
man of here now.
Oh, not here.
earlier, earlier,
sorry. I thought it was here. Sorry, I'm bínú.
But she meant the other platform.
The other ahead. And Bukky Jesse abused me. There's no name she didn't call me. I've just kept quiet. And she, ever since that, and not just to say, you know what we did for, because of the way she was going at Barrister Odumosu. So I just thought, okay, if he comes, I was going to ask him questions. So I had to ask him those because I said, they keep shouting, you stole money, you stole money. For me, at the end of the day, he will bring out his evidence. He has to sue her for what he's done. But please, I'm not a lap dog.
Yes.
I don't, mm-mm. I beg, I beg.
Yeah.
Even Tony came out, was abusing my child on top of this. So I beg, because at that, hey, I beg, I beg, I beg.
What do you expect?
I beg.
No, ignore those ones. Ignore those ones. Ignore those ones. It's under the instruction of Eyin Brumpa. Those ones are just people like her, you know. So they insult people as long as she gives them the instruction. And she probably will say from the money she stole, she will give them some from it. From the money she stole from Justice for Mohbad. They are all the ones that raised money, and that money, they are all sharing it. Tell them to bring Guresi's eyes.
Yeah, alẹ́ yìí inú mi ń dùn gan.
Please, Ayamika, please don't má bu Ann o.
So I'm not going to pick an issue with I saw in my life, yeah,
Ayamika, má bu Ann, má bu Ann, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bu Ann.
I'm happy tonight. Yeah, Ọlọ́run máa gbọ́ inú mi dùn.
No, but Ayamika, má bu Ann o, má bu
I cannot.
You don't have anything to cost me, Aminka.
Ann o.
You don't have anything to cost me.
I'm not going to curse you, my dear. Let me just express myself.
The past is past.
Yeah.
I beg.
2 minutes. And let me just tell you something. I am not going to fight you, right?
Okay, go on.
But I'm just saying what I saw. I saw you on the platform today, trying to exonerate yourself, even yesterday, right? But the truth, we all know all of you were together. This when you make me as an example right now, when I am making an issue, Auntie, wait now.
Me and Bukky Jesse, me and Bukky Jesse, you can get your facts right now.
Auntie, calm down.
Yeah. What's your fact now?
You came to talk about me right now here. Okay? Let me tell you something. Nobody is daft here, okay? When you make my example, you said when my issue happened with them, that you only come out and read and say you are the one that read, that sent me a message or something.
Yes, I did. You know that.
Okay, good. But do you remember you talked to me on phone and telling me I should bring evidence of the message we you were sent to me?
Yes, because I wanted to clarify.
You came on different, even when I came to explain to you here on this platform, you were there on the comment section telling me I'm a liar, calling me names, and
Yes. Do you have a screenshot? Do you have it?
and it's okay, okay, it's okay.
Do you have it?
Let's see, I'm happy to
No, but you know what?
Ann, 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 Ann,
See, Yinka, fact, the thing is,
Now, please.
All of you, you
because that's
Oh
cannot
that was
God.
exonerate yourself
fact. But you say I am
Ann, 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 Ann.
from all of and
Ayamika, ìwọ náà mo mọ̀ pé ó mọ̀ pé no, Ayamika, ó ti tó, ó ti tó, ó ti tó. Ann, Ayamika, ó ti tó, ó ti tó.
Don't say that. That's evidence.
Ann, Ann, if it's anything about Mr. Muyiwa, don't come and take side with Mr. Muyiwa.
No,
Everything that they have said about Mr. Muyiwa, eh?
that was past.
Yeah, long time, long time.
Uh-huh. I understand. I know the story. I know the story.
That's it.
I know the story. I know the story. But I must let you know. You know, to be sincere, Mr. Muyiwa Gurexi and Eyin Brumpa, they did bad to this lady, Ayamyinka. I won't lie to you.
No, sure, and that's past. And if she add me to Bukky Jesse's laptop.
They did bad to her. They are, yes, no, I'm just saying, I'm just going to say the truth to you.
No,
You understand? Don't be angry. May you know she's probably still hurting. And she's probably not forgetting the people that played one part or the other. Because you only, but I must let you know, they really did bad to this lady. And if we had put our mouth together then to tell this set of demons the truth, we won't be where we are today. I'm telling you, a lot of you people gave this silly girl all the chance she and made her feel more important than the person she is really. You people are the ones that, not you, not you now, Muyiwa, Baba Mohbad and Co.
I agree. I agree. No, I'm not agreeing. I agree.
When she was doing all those terrible things, remember she carried this lady's husband. How can you, because she's husbandless, how can you carry somebody's husband that is not involved because the wife is involved in justice, you went to block that man? All those things is too much. It's what they call, that's why she's called a bully.
Yeah, please bear me 1 minute. Yinka, I apologize profusely. Please, I'm not part of Bukky Jesse. At least that was past. That is past with Muyiwa. I am not Bukky Jesse's lapdog or her crew. As a matter of fact, I am the one on the hot seat now. So please, if you still have any hurts, I understand. I saw your husband's picture. I profusely apologize. Today, I apologize.
Please, and thank you.
Okay?
God bless you.
Please forgive me. Thank you.
Má bínú mọ́ Yinka, please. Because if we had put our mouth together then to tell and address these people that this is totally barbaric. It's not fair. It is not right. It is just totally unfair. A man that is not involved in justice for Mohbad, a man that is, that girl has the effrontery and the right because the wife is involved in justice for Mohbad. She carried the man the same way they plaster Odumosu's face. If you know the picture they used of you, Odumosu, you will go to the court and sue Bukky immediately. Look at you there. A man with wife, children, your daughter can employ Bukky as a cleaner in you people's chambers. Ó wá gbé whole you, and she plastered your face on the social media, disgracing you. Where you people, you are supposed to use your legal right, you won't use it there. You are using your legal right on a co-learned counsel.